Yà, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe ń bí ẹ ṣe ń dara bí ẹ ṣe ń darapọ̀ Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa.
Àwa ní ìmọ́lẹ̀ ògo.
Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa share ẹ̀. Ẹ bá wa sọ fún alára wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún ajérò wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún Ọ̀ràngún Ilé Ìlá wípé a ti wà ń bí. A tún ti dé o láti tún jọ wá síra wa létí. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ohun tí orin àkọ orin ilẹ̀ wa yẹn tó sọ fún wa ni. Ó ní àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tòótọ́ ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa try, ẹ bá wa share ètò yìí. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè, ọba adẹ́dá aṣẹ̀dá, á wà lórí gbogbo wa o. Àwíṣẹ àfọ̀gbóhùn. Yá, àwa ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ ti rí àkọlé ọ̀rọ̀ tí a ìyànjú ọ̀rọ̀ tí a fẹ́ gbára wa ní àkókò yìí? Mo rí i wípé many things ń lọ lórí Facebook. Ó dàbí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ òjíire wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọ́n kọ̀ láti máa sọ òtítọ́ yẹn. Ọ̀pọ̀ àwa ọmọ Yorùbá a mọ òdodo lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a kọ̀ láti má sọ nítorí ohun tí a fẹ́ jẹ, nítorí ohun tí a fẹ́ jẹ́, nítorí ohun tí a fẹ́ dì láyé. A ti wá gbàgbé pé kò sí bá a ṣe fẹ́ pẹ́ tó láyé, a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ sí awáyé má lọ. Gbogbo wa tá a wá náà la máa padà. Àdúrà ta kàn máa ń gbà ní wípé ká dàgbà, ká fọwọ́ páwú, ká fèrìgì jobì, ká tó padà síbi tá a ti sàn wá bí omi àmù. But mo wá rí i lásìkò yìí wípé ọ̀pọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire a sọ tòótọ́, tòótọ́ jìnnà sí ẹnu wa. Ó ní brọ́dà kan tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní brọ́dà yẹn wà l'Amẹ́ríkà, wọ́n ń pè ní Ọ̀kan Lọ́mọ. Mo wo ètò ẹ̀ tí wọ́n interview ẹ̀ lórí Facebook. Mo rí i pé bó ṣe sọ̀rọ̀ sí bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, mo rí i pé ọ̀rọ̀ tó sọ sí bàbá yẹn ó kù díẹ̀ káàtó. Òun ló fún mi lọ́pọlọ, ló wá fún mi nírònú tí mo wá fi rò wípé ọ̀pọ̀ ọmọ Yorùbá míì wà tó jẹ́ wípé wọ́n rí òótọ́, nítorí pé gbogbo wa la lójú pátápátá, gbogbo wa la létí, gbogbo wa la ń wà lórí Facebook, la ń wo TV, à ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àfi tí a bá ń parọ́, tá a bá jọ ń tanra wa jẹ, a mọ̀ wípé ara ò rokùn, ara ò ro adìyẹ. A mọ̀ wípé ohun tí Olóyè Sunday Igboho tó jáde fún, a mọ̀ wípé tòótọ́ ló gbé dání. Ọ̀pọ̀ ọmọ Yorùbá mọ̀, ọ̀pọ̀ ọmọ Yorùbá mọ̀ wípé ohun tí Olóyè Sunday Igboho ń sọ, ohun tí àwọn tó gbé self determination dání tí wọ́n ń sọ, ọ̀pọ̀ ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ wípé tòótọ́ ni. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tí ẹ fẹ́ jẹ, nítorí ohun tí ẹ fẹ́ dì, nítorí ohun tí ẹ fẹ́ jẹ́ láyé, ẹ kọ̀ láti má sọ òdodo, ẹ kọ̀ láti má sọ òtítọ́ yẹn. Ọ̀kan lọmọ tó wà l'Amẹ́ríkà tí ó wá ń sọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kí ọmọlúàbí tó yẹ kó máa sọ jáde lẹ́nu. Mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ Ọ̀kan lọmọ yìí, ṣé kì í ṣe ilẹ̀ Yorùbá yẹn ni ìwọ ti ṣe kékeré ni? Àbí kì í ṣe ilẹ̀ Yorùbá yẹn ni wọ́n bí ẹ sí ni? Ó yá, ìwọ Ọ̀kan lọmọ tó wà l'Amẹ́ríkà tó ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá wo Olóyè Sunday Igboho Òòṣà, ìwọ wo ẹ̀yìn wò, ṣé bí wọ́n ṣe ṣe kékeré ní ilẹ̀ Yorùbá nìyẹn ni? Capital no. Ṣé bí ilẹ̀ Yorùbá yẹn ṣé bó yẹ kó ṣe wà ló ṣe wà ni? Àwọn tó ní ìlú tí ó wà l'Amẹ́ríkà, àwọn tó ní ìlú yẹn, Àwọn tún ìlú tí wọ́n ṣe ni. Tí àwọn ò bá tún ìlú tí wọ́n ṣe, ìwọ Ọ̀kanlọ́mọ ò ní lọ síbẹ̀. Tí ìlú baba ńlá ẹ, ìyẹn ilẹ̀ Yorùbá, tó bá dáa ni, tí wọ́n bá ṣe ètò bó yẹ kí ètò ṣe wà, bí àwọn ìlú ṣe máa ń ṣe ètò ni, ìwọ Ọ̀kanlọ́mọ yìí ò ní lọ sí Amẹ́ríkà. Mo wá fẹ́ shock ẹ, Ọ̀kanlọ́mọ. Amẹ́ríkà tó wà yẹn, ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ history Amẹ́ríkà? Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ history, àwọn ìtàn àwọn tó ní Amẹ́ríkà gangan? Ó mà ṣe o. Àbí ìwọ rò pé àwọn òyìnbó tó wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń control Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé o fi pa o rò pé àwọn náà ní ni? Capital no. Àwọn ìran kan ló ní Amẹ́ríkà tẹ́lẹ̀. À ń pe àwọn ìran yẹn ní àwọn indigenous, ìyẹn àwọn original gangan tán jẹ́ ọmọ onílùú, bí àwa ṣe jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ní ilẹ̀ baba ńlá tiwa. Àwọn dúdú ló ní Amẹ́ríkà. Lọ́jọ́ tèní, Amẹ́ríkà ti di ilẹ̀ onílẹ̀. Àwọn àjòjì ti gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn, ìyẹn àwọn òyìnbó. Ìjà tí bàbá wa Olóyè Sunday Igboho wá ń jà, ìjà tí gbogbo àwọn tó gbé self determination dání tí wọ́n wá ń jà, ìjà yẹn náà ni wípé kí ìran Yorùbá má dìtàn. Irú ohun tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà yẹn kó má ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Nítorí bẹ́ẹ̀ lẹ ṣe rí àwọn èèyàn tí wọ́n ń dìde, tí wọ́n fẹ́ yọ ìran wọn kúrò nínú oko ẹrú. Ọ̀kanlọ́mọ, wá béèrè lọ́wọ́ ara ẹ, ṣé ẹni tó dìde fún àwọn ìran ẹ̀, tó ń jà fún àwọn ìran ẹ̀, ṣé òun ló yẹ kí èmi àti ìwọ ká máa fi ẹnu àbùkù kàn? Ṣé òun ló yẹ kí èmi àti ìwọ ká máa yẹ̀yẹ́? Àwọn tó gba Amẹ́ríkà lọ́wọ́ àwọn tó ní Amẹ́ríkà lọ́jọ́ tèní, tí àwọn ò bá ṣe ìmọ̀ wọn lẹ́yọkan, tí wọn ò bá tún ìlú tí wọ́n ṣe, ìwọ ò ní kó ẹbí ẹ àti ọmọ ẹ lọ sí Amẹ́ríkà àti ìyàwó ẹ láti lọ máa gbé bẹ́ẹ̀. Míì pé àwọn tún ìlú tí wọ́n ṣe ní èmi àti ìwọ la lè fi sá lọ sí Europe, la lè fi sá lọ sí Amẹ́ríkà. Mo fẹ́ fi nǹkan kan yé ìwọ Ọ̀kanlọ́mọ. Amẹ́ríkà tí ìwọ wà yẹn, ní Europe káàkiri, nǹkan tó wà lórí ilẹ̀ baba ńlá ẹ, ìyẹn ní ilẹ̀ Yorùbá yẹn, àwọn Amẹ́ríkà ò ní, àwọn Europe wọn ò ní. Irú àwa tá ń sọ̀rọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè gbà fáwa náà àti káàkiri ayé. A tún wá jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé ó tún máa ń lọ deep history. A fẹ́ wo bí ilé, kí ni ilé ayé gan, a máa ń lọ deep down. Nígbà tá a wo history ilé ayé, tá a wá káàkiri, a wá rí wípé ohun tó wà lórí ilẹ̀ Yorùbá yẹn kò sí káàkiri. Ó yá, ìwọ Ọ̀kanlọ́mọ, jẹ́ a jọ wá béèrè lọ́wọ́ ara wa. Nígbà tí a wá wò wípé ohun tó wà lórí ilẹ̀ Yorùbá kò sí káàkiri, èmi ò dárúkọ Nàìjíríà, mo sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Nígbà tá a wá wò káàkiri wípé kò sí ní gbogbo ìlú, kò sí ìlú tó dàbí ìlú baba ńlá wa nípa ọrọ̀ ajé, ní nǹkan mèremère tí Elédùmarè ṣe sí orí ilẹ̀ yẹn. Jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa, why, ìdí wo wá ní èmi àti ìwọ tá a wá fi ń jẹ ìyà, tó jẹ́ wípé ohun tí Elédùmarè tó dá fún wa lórí ilẹ̀ wa kò tó wa lẹ́nu, kò tó wa jẹ, tó jẹ́ wípé ọmọ ẹlẹ́ran wa ló ń jẹ egun, ọmọ aláṣọ wa ló ń wọ àkísà? Jẹ́ a jọ béèrè lọ́wọ́ ara wa, ṣé àwọn tó jáde yìí tí wọ́n ń pariwo wípé self determination yìí, ṣé wọn ò rí sọ ni? Ẹ jẹ́ a jọ béèrè lọ́wọ́ ara, ṣé wọn ò rí sọ ni? Ẹ lọ sí ilẹ̀ Yorùbá yẹn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, eku ò ké bí eku ń bẹ̀ mọ́, ọmọ ẹyẹ ò ké bí ẹyẹ ń bẹ̀ mọ́, ọmọ ènìyàn ò fọ̀n bí ọmọ ènìyàn ń bẹ̀ mọ́. Àwọn olówó nìkan, àwọn politician nìkan, àwọn olórin nìkan, àwọn olóṣèlú yẹn nìkan náà rí ìgbésí ayé gidi lò. Gbogbo ẹ̀yin mẹ̀kúnnù, inú ìdè lẹ wà. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́.
Tí àwọn àgbẹ̀ bá lọ sóko, àwọn Fúlàní ń pa wọ́n ń pakúpa ni. Àwọn àgbẹ̀ wọn ò lè dáko mọ́. Oúnjẹ tí wọ́n gógó nílùú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ lè travel káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ ilẹ̀ Yorùbá, ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ ní ní ilẹ̀ Yorùbá, láti Èkó lọ sí Òṣogbo. Tó bá try ẹ̀, àwọn agbénipa máa gbé ẹni. Ẹ lè ẹ ní free movement mọ́. Ẹ lọ sí inú ọjà, oúnjẹ ti di ọ̀wọ́n gógó. Ọ̀kan lọ́mọ, ṣé èmi àti ìwọ, ṣé àárí gbogbo orú nǹkan báyìí ni? Ẹ má jẹ́ ká torí nǹkan tí a fẹ́ jẹ ká máa fi ba nǹkan jẹ́. Táwa ò bá lè ṣe ẹ̀ẹ́dẹ̀jẹ̀ á dákẹ́. Ẹ má tún jẹ́ ká fẹnu bà wọn tó ń ṣe ìkíní tí wọ́n ń ṣe tinútinú, nítorí pé mo mọ̀ wípé most of àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dé fìlà kò kàn mí lórí ọ̀rọ̀ òmìnira yìí, most of them, wọ́n mọ òótọ́, ṣùgbọ́n wọ́n kọ̀ láti má sọ òótọ́ yẹn. Most of them, wọ́n mọ òdodo, wọ́n kọ̀ láti má sọ òdodo nítorí wípé wọ́n ń fẹ́ ipò, wọ́n ń fẹ́ owó. Bẹ́ẹ̀ ni, owó àti ipò àti orúkọ ti gba òdodo lẹ́nu wọn, wọ́n dẹ̀ ń pa àwọn ìran wọn lójú wọn. Ó mà ṣe o. Ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ wa wípé ẹ jẹ́ ká má máa fi ẹnu gbé àwọn tó dìde láti ja ìjà yìí, ká má máa fi ẹnu gbé wọn ṣubú. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ, Ọ̀kanlọ́mọ, ó ní Olóyè Sunday Igboho, ó ní kò lóògùn. Bẹ́ẹ̀ ni, tí ò bá tiẹ̀ lóògùn, ó ṣe ìṣe ọmọ ọkọ, ó ní ìgboyà, ó dìde ọmọ ọkọ, nítorí wípé ó mọ̀ wípé ohun ayé ó máa bá ayé lọ. Olóyè Sunday Igboho kò wo ti gbogbo nǹkan tó ní, kò wo ti gbogbo ọlá tó ní, ó dìde láti yọ àwọn ìran ẹ̀, láti yọ kúrò nínú oko ẹrú. Kí ni mo sọ? Ó dìde láti yọ àwọn ìran ẹ̀, láti yọ wọ́n kúrò nínú oko ẹrú. Ṣó wá yẹ kí èmi àti ìwọ ká máa fi ẹnu ká máa fi gbérú ẹ̀dá bẹ́ẹ̀, ká máa fi gbé ṣubú? Èmi àti ìwọ, a mọ òtítọ́, a mọ òdodo, ṣùgbọ́n a kọ̀ láti má sọ òtítọ́ yẹn.
Adúláwọ̀.
A kọ̀ láti má sọ òdodo nítorí pé à ń bẹ̀rù, à ń wò pé kí ni àwọn Nigerian government tí wọ́n máa ṣe fún wa. À ń wò wípé a ò fẹ́ sọ òtítọ́. Kò dẹ̀ sí ìgbà tí mọ́kú ò ní kú.